Kí ló ń ṣe?
Mo ṣe jẹ́ owó fẹ́ ibo.
Kí ló sọ?
Mo ṣe jẹ́ owó fẹ́ ibo mọ́tò.
Kí ló náà ń ṣe?
Mo ṣe jẹ́ owó fẹ́ ibo mọ́tò.
Ò ń ṣe jangrafa epo mọ́tò.
Bẹ́ẹ̀ni.
Oh. Ṣé o fẹ́ràn ẹ̀? Kí ló ń ṣe?
Wọ́n yípo.
Ẹ́?
Wọ́n yípo.
Kí ló sọ?
Wọ́n yípo.
Ò ń yípo.
Bẹ́ẹ̀ni.
Èé, kí ló wá fẹ́ ṣe é sìn yín o?
Mo fẹ́ ṣe. You cannot watch me. Wait.
Get on the side, sister.
Ṣé lẹ́yọ̀ kọ̀ọ̀kan náà?
Hey, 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 come here.
Ẹ̀yà dúró kílẹ̀ kó sọ fún àwọn tó ń wù ẹ́ o.
Tẹ́wọ́ mi o, tẹ́wọ́ àwọn fọwọ́ mi, ọ̀dàwọ̀ òun ìfẹ́ yọ.
Ẹ́?